Hello, ẹ̀yin èèyàn mi, ẹ kú jọ́ mẹ́ta o. Ẹ ǹlẹ́ o. A kú Nàìjíríà wa yìí. Ọlọ́run á ṣọ́ wa, á ṣàánú fún wa. Mo tún gbé ìborùn mi wá láti ilé ààfin Ọ̀jájá. Wọ́n ń ṣe ọdún ajé kìíní kan, ọdún ajé. So bí ibi tán tí gbogbo èèyàn ṣe pọpọ ìgbà tí kábíyèsí wá wọlé, gbogbo everybody náà mọ̀ pé kábíyèsí wọlé. Àwọn tó tẹ̀lé kábíyèsí wọlé, everybody, gbogbo wọn. A ti rí inú àwọn ìyàwó kábíyèsí o. A ti rí Rónkẹ́, olórí Rónkẹ́. A tún rí olórí ìyẹn tó máa ń ta Kampala. Wọ́n ní olórí Rónkẹ́ náà ti wá. Wọ Kampala nìyẹn tí ẹ wọ̀. Wọ́n ní kí nìyẹn wá ṣe tó wọ white pẹ̀lú kábíyèsí tó lọ wọ Kampala ṣá. Wọ́n ní ó wá display Kampala ló ṣe wọ Kampala wá. So wọ́n ṣà fi ṣe yẹ̀yẹ́ ńbẹ̀ yẹn ṣá. So ìyẹn àwọn èèyàn náà ń sọ bẹ́ẹ̀, nǹkan tá gbọ́, nǹkan tó àwọn èèyàn comment lé lórí ni. Wọ́n bá ní wọ́n tún wá rí olórí Tèmítọ́pẹ́. Àwọn olórí méjì péré ta rí ńbẹ̀ ni tí wọ́n jókòó ti kábíyèsí. A lè fi àwọn ìyá alájẹ àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn olórí tó kù ńkọ́, àwọn èèyàn wá ń sọ pé wọ́n ò tí ì rí àwọn olórí tó kù. Àwọn kan ní wọ́n ní Mariam pé ìyẹn ti na pápá bora because lẹ́nu ọjọ́ mẹ́ta tí ẹ bá rí ẹ kì í rí òun àti kábíyèsí papọ̀. Àfi àwọn kíní tó ti ṣe tẹ́lẹ̀, àwọn fọ́tò àti fíìmù tó ti ṣe tẹ́lẹ̀. Òun nìkan náà lè máa rí òun àti kábíyèsí papọ̀. Pé but àti ìgbà tí wọ́n ti commit atrocity ní ààfin lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Àti ìgbà yẹn kábíyèsí ò kí ń gbé wọn jáde. So àwọn tó lè fi kábíyèsí, tó kábíyèsí túbọ̀ ń wò pé àwọn eléyìí náà lè máa bá wọn máa jáde, tán lè bá wọn máa ṣe gbogbo nǹkan tó ń ṣe ní this time around ní o. A lè sọ ìtàn tí fíìmù tẹ́ ti rí pé wọ́n jọ wà together tán ti ṣe. Àwọn yẹn ọ̀tọ̀ o. Fíìmù yẹn ọ̀tọ̀. But nísìnyí, tẹ́ bá máa rí kábíyèsí pẹ̀lú òde, kábíyèsí àti àwọn tọkàn ẹ̀ balẹ̀. Wọ́n ní àwọn tí kábíyèsí mú jáde, àwọn tó lè jẹ́ kó ọkàn kalẹ̀ bá yẹn, ọkàn kábíyèsí balẹ̀, òun ni kábíyèsí máa mú jáde, máa rí lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. But eléyìí wá show gbangba gbangba pé nǹkan kan kábíyèsí ti lóòótọ́ bí kábíyèsí ti, wọ́n ní kábíyèsí yarí, yarí fún gbogbo àwọn olórí. Ó dẹ̀ ní àwọn tí ó lè fọkàn tán, ó dẹ̀ ní àwọn tí ò lè fọkàn tán. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí wa, ẹni ẹlẹ́ni fún rẹ̀. Tí ó bá jẹ́ pé kíni, tí ó bá jẹ́ pé títorí pé ó jẹ́ odindi ọba ìlú, ẹ̀yin ò mọ àrà tí kábíyèsí máa dá ní gbogbo ìgboro. But pẹ̀lú ẹ̀, ó yìí ń caution ara rẹ̀. We thank God for kábíyèsí because that kábíyèsí is something else. Ṣé irú kábíyèsí yẹn ló máa sọ wípé is a young, young man bẹ́ẹ̀ yẹn ló máa sọ wípé ṣé eléyìí àwọn obìnrin fẹ́ máa kápa? Àwọn obìnrin ò lè kápa ẹ̀, àfi tóun bá kápa wọn. Ó kàn dákẹ́ ni pé jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́ gẹ́gẹ́ bí ipò tó wà. Gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ. Kábíyèsí àti even olórí Tọ́pẹ́ gan kò jókòó sí lẹ́gbẹ̀ẹ́. Ìyá alájẹ ló wà lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún. Lápá ọ̀tún. Lẹ́yìn yẹn, obìnrin kan tún tẹ̀lé ìyá alájẹ. Bóyá ẹni tó dẹ̀, tó ń bá ìyá alájẹ, bóyá ADC ìyá alájẹ ló tẹ̀lé ìyá alájẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí lápá ọ̀tún. Kí a wá láṣẹ wá rí olórí Tọ́pẹ́. Olórí Tọ́pẹ́ wá jókòó sí, ó jẹ́ ẹni kẹta, ó jìnnà síbi tí kábíyèsí wà. Kì í ṣe pé ó jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí náà pẹpẹpẹ o. So a wá rí ní apá àlàáfíà kábíyèsí, a rí olórí Rónkẹ́, ìyẹn oní Kampala. Ìyẹn jókòó sí ẹ̀gbẹ́ kábíyèsí pẹ̀lú ìyẹn ò wọ white Kampala. Wọ́n ní pé ìyẹn tí ẹ, pé ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀. Wọ́n ní pé ìyẹn oní Kampala ìyẹn tí ẹ wà, ìyẹn jókòó sí ẹ̀gbẹ́ kábíyèsí. Bóyá nítorí pé ó fẹ́ polówó Kampala. Ẹ bá rí bí àwọn èèyàn ṣe make yẹ̀yẹ́, wọ́n ṣà fi ṣá, wọ́n fi ṣẹ̀fẹ̀ ṣá. Ìyẹn Kampala, ìyẹn oní Kampala ó jókòó sí apá àlàáfíà kábíyèsí. Láwọn èèyàn wá sọ pé Ìyẹn pé ọ̀rọ̀ yìí òótọ́ ni àbí òótọ́ kọ́. Ọ̀rọ̀ yìí òótọ́ ni àbí òótọ́. Wọ́n ní wọ́n máa rí olórí Mariam. Wọ́n ròyìn, tí wọ́n bá rí ìtú tán ní Mariam tó pa. Ẹ mọ̀ pé oníwọ̀ lè fi wọ́ ẹ lẹ̀. Pẹ̀lú àwọn àti Ashley àárín wọn o. Recently ránṣẹ́ ṣe program yẹn. Àti Ashley àti olórí Mariam o. Àti ẹ gbọ́ pé àwọn tó wà láàfin o, a gbọ́ pé, a mọ̀ pé tọ̀hún yẹn tí ẹ ní olórí Naomi. Ìyẹn ò kí ń ṣe traditional. Ọkọ ẹ̀ ti mọ̀ fún. Ó mọ̀ fún kó bá ṣe àwọn traditional kìíní. Tó bá di tó máa invite, tóun gan máa, tó máa invite ẹ wá sí program, any program tó jẹ́ pé ó unique, tó jẹ́ ti Ọlọ́run. À, nǹkan tí a fi like kábíyèsí nìyẹn. Kò force èèyàn láti ṣe ẹ̀sìn. Ẹ̀sìn títí ọ̀tọ̀, ẹ̀sìn tí ìyàwó ọ̀tọ̀, ó dẹ̀ máa ń respect ẹ̀. If at all tí Ronke, tí olórí Naomi bá ti ẹ̀ wá, ó máa níbi tó máa jókòó tó kàn máa fi ìjókòó yẹ kábíyèsí síbẹ̀. Tí anything traditional something, wọn kì í sábà, wọn kò ń sábà fi gbogbo ara because olórí, kábíyèsí mọ̀ fún, ó mọ̀ fún olórí Naomi pé is a woman of a, is a pure woman and is a Christian and a Christian to the core. Kábíyèsí mọ̀ fún. Kábíyèsí, ẹ ti ẹ ṣe fún yẹn, Ọlọ́run dẹ̀ ń lò yín pẹ̀lú, ó ń lò yín fún olórí Naomi. So kì í tí ẹ ṣe bẹ́ẹ̀ yẹn tí ni mò ń lọ. So báwọn èèyàn ṣe wá bẹ̀rẹ̀ sí ní, àwọn gbéborùn tó ń sọ̀rọ̀ náà ni o. Tán ní à, ẹ rí, Mary ò lè wá bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo atrocity kò lè wá. Pé wọ́n ti ẹni ẹ tún wo olórí Tóbi. Wọ́n ní where is olórí Tóbi? Níbo ló tún yà sí? Kẹ́ mọ̀ pé wọ́n náà people òṣùwọ̀n wọn ti kún níwájú kábíyèsí. Òṣùwọ̀n wọn ti kún, kò tiẹ̀ síbi tí kábíyèsí. Wọ́n tún lè, wọ́n ní bí wọ́n bá ṣe rere, ṣe bá ara kì í yọ̀ bí. Ǹjẹ́ kí ló dẹ̀ dé tí táwọn people yẹn tó ń ṣe pọnpọ́n ṣìnṣìn pẹ̀lú kábíyèsí? Tí wọ́n bá rí sí ibẹ̀ yẹn gan, kò tí ì dàbí pé bóyá kábíyèsí tí àwọn ìyàwó ẹ̀ gan, wọ́n jìnnà sí i. Àwọn tí a rí o, olórí Tọ́pẹ́, ìyẹn ẹni kẹta, ó jókòó ẹni kẹta. Ẹ jìnnà sí kábíyèsí torí instead kí ìyàwó kábíyèsí kó jókòó left and right for where wọ́n jókòó ti kábíyèsí o. Nǹkan tí a rí nínú íńtánẹ́ẹ̀tì, òun là ń sọ. Ìta tún gbọ́ ní comment táwọn èèyàn ń sọ káàkiri pé ìgbà tó jẹ́ pé gbogbo wọn, wọ́n ti ṣe ìbàjẹ́ lóní rẹpẹtẹ sí kábíyèsí lọ́wọ́. Torí ẹ tí kábíyèsí bá, ó lójú òde tí kábíyèsí lè assign àwọn tí bí. Irú olórí Tọ́pẹ́ yẹn, ìyẹn máa ń yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú kábíyèsí. But àwọn tọ̀hún yẹn, Tóbi o àti Mariam, àwọn èèyàn mọ̀ pé àwọn eléyìí ti commit. So kábíyèsí ò tí ì ta sí wọn because wọ́n ní tí èèyàn bá fẹ́ bí èṣù jẹun, ṣíbí ẹ̀ máa ń gùn. Kábíyèsí ti mọ̀ wọn rẹ̀, ẹni ẹlẹ́ni, ó ti ń go on sọ́hun tiẹ̀. So ẹ̀yin èèyàn, mo ní kí n gbé agbéborùn yẹn wá fún yín pé àwọn people yẹn, wọ́n ti jọ kàn dín nínú iyọ̀ pẹ̀lú olórí Tóbi, olórí Mariam. Torí nígbà tó bá yẹ, máa sọ pé ẹbí wọ́n rí olórí Mariam. Ìjọ́ lẹ ti rí olórí Tóbi pẹ̀lú kábíyèsí, àfi fọ́tò ti tẹ́lẹ̀, àfi àwọn old kíní wọn, old film tó ti yà tẹ́lẹ̀. So ẹ̀yin èèyàn mi, mo ní kí n gbé borùn yẹn wá fún yín. Kì í dẹ̀ ṣe gbé borùn. Tí bá rí another new latest, màá mú wá fún yín. Ẹ ṣé bẹ́ẹ̀ fi ń tẹ́tí sí wa. Bye. Ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ má bínú, ẹ bá mi subscribe, ẹ bá mi share o. Ẹ dẹ̀ like ẹ. Ẹ ṣé gan. Ọlọ́run á ràn yín lọ́wọ́ in Jesus' name. Amen. Bye.